Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dẹ̀ fi ọpẹ́, mo tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ kóòtù òjíire. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, bẹ́ẹ̀ sì ni mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Takoti Jésù. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ bàbá mi Akéwùgbà Gold. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún ìgbìyànjú tí ẹ̀ ń gbà láti lè wá peace, láti lè wá ìrọ̀rùn fúnlẹ̀ kóòtù òjíire. Alright, ṣùgbọ́n o bàbá Akéwùgbà Gold, ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ ìsà, ẹ̀yin ni mo fẹ́ correct fún àwọn little errors kan tí mo rí tẹ́ ẹ ṣe nínú gbólóhùn tẹ́ ẹ pè níbi tí ẹ ti ń gbìyànjú ìrọ̀rùn àtàlàáfíà fúnlẹ̀ kóòtù òjíire.
Íńtánẹ́ẹ̀tì lè sùn tí ń dá gbogbo ẹ̀ lẹ̀.
Ọlátúnjí lèmi ń jẹ́. Èṣù kì í ṣe Sátánì, kò kì í ṣe Lucifer, kò dẹ̀ kì í ṣe irúmọlẹ̀ aburú. Bàbá, ẹ ti máa ń gbọ́, ẹ jọ ẹ bá wa make correction lórí ẹ̀, kí ẹ má máa pe èṣù ní Sátánì mọ́, kẹ̀dẹ̀ má máa fi nǹkan aburú wé èṣù ọlá ìlú tiwa. Ìyẹn àkọ́kọ́. Bàbá, lẹ́ẹ̀kejì, ẹ sọ pé online ló mú wàhálà wá, ló dá ìjà ẹ̀sìn sílẹ̀, kò rí bẹ́ẹ̀. Kí wọ́n á béèrè lọ́wọ́ yín àti lọ́wọ́ àwọn mùsùlùmí àti lọ́wọ́ gbogbo ọmọ kóòtù ojíire, gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Ọdún wo ni wọ́n mú íńtánẹ́ẹ̀tì délé ayé? Ọdún wo wá ní íńtánẹ́ẹ̀tì délẹ̀ kóòtù ojíire ilẹ̀ Yorùbá? Àbí ìgbà wo ni àwọn mùsùlùmí ti máa ń fẹnu ẹ̀tẹ́ lu orírun wa, fẹnu àbùkù kan àwọn orúmọlẹ̀ wa kí a tó ní ó tó gẹ́? Tí gbìyànjú, èmi ìgbìyànjú tèmi náà dẹ̀ ní blame bẹ́ẹ̀, nítorí pé mo ti ṣẹ̀sìn Ìsìlámù rí. Nítorí ẹ̀ ni mo ṣe sọ pé èmi ò wá láti wá gbẹ̀san lọ́wọ́ mùsùlùmí kan àbí lọ́wọ́ ṣéèkì kan àbí àáfàá kan tó fẹnu ẹ̀tẹ́ lu orírun wa àbí tó fi ẹnu àbùkù kan àwọn orúmọlẹ̀ wa rí nígbà kan rí. Èmi ò wá láti wá gbẹ̀san. Tí n bá ní mo fẹ́ gbẹ̀san ni, ó yẹ kí n gbẹ̀san lára tèmi alára fún ara mi. Ṣùgbọ́n tá à ń sọ fún yín, tí gbìyànjú ń sọ fún yín, òun ni pé ẹ stop ṣe bẹ́ẹ̀. Tí ẹ bá mọ̀ ń gbà kan, ẹ ti wá mọ̀ nísìn, ẹ jọ̀ọ́ ẹ bá wa jáwọ́ níbẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ yín fún ìgbésẹ̀ tẹ́ ẹ gbé. Mo ti máa ń sọ láyè mọye ìgbà, ìgbìyànjú ò wá láti wá bá ní ṣe ẹ̀sìn Islam àbẹ̀sìn Kìrìsìtẹ́nì. Bẹ́ẹ̀ sì ni ìgbìyànjú ò ní kí ẹlẹ́sìn má ṣe tiẹ̀, ṣe tiẹ̀, ṣùgbọ́n má fi ẹnu ẹ̀tẹ́ lu orírun mi mọ́, má dẹ̀ fi ẹnu àbùkù kan àwọn irúmọlẹ̀ wa mọ́. Ohun tí gbìyànjú dé lórí nìyẹn. Tí àwọn mùsùlùmí bá ti wá jáwọ́ àti máa fẹnu ẹ̀tẹ́ lu orírun wa àtàwọn irúmọlẹ̀ wa, àá dandan ni kí gbìyànjú, I'm speaking for myself, dandan ni kí gbìyànjú jáwọ́ láti máa yọ ohun tó bá kùdìẹ̀kudiẹ nínú ẹ̀sìn Islam, láti máa yọ léyìn lọ́wọ́, nítorí pé kò sí èrè nínú wàhálà, kò sí èrè nínú ìdààmú. Ohun tí a fẹ́ gbé ṣe nílùú wa tó máa fi lọ síwájú ó pọ̀ jàǹbùràtà.